Ó ní kí n máa kí yín.
Send his greetings to you all.
Wòlíì obìnrin takuntakun.
The great prophetess
Mary Ọmọlára Alára pé ó ní kí n máa kí yín.
She also said I greet as well.
Anyway,
Bákan náà,
by the power of God bestowed on me,
pẹ̀lú nípa agbára Ọlọ́run tó wà lórí ayé mi.
I can see turnaround now. Ah, àwọn ọmọ tó ń fẹ́ mi tí wọ́n fẹ́ kí n ṣe wàhálà tọ̀.
The children that love me, that don't want me to stress myself a lot.
Wọ́n ní dáadé ẹ má lọ sí program kankan sí ní kẹsàn-án.
That I should not handle any program again, that I should go and sleep.
Do you know why?
Ṣé ẹ mọ ìdí?
Ẹ̀mí inú mi ò sinmi.
The spirit within me did not rest.
I have charged.
Mo ti gba iná.
If I drop microphone, I will see you running inside one bush.
And if I tí bá ju máìkì sílẹ̀, màá tún lọ sínú igbó.
Thank you, Daddy.
Ẹ ṣé bàbá.
Mo rí àdàbà funfun.
I saw a white dove and I asked God, "What is this?"
Olúwa kí leléyìí? Olúwa ní sọ fún ọ.
The Lord said I should tell you.
Gbogbo àwọn tí ayé wọ̀ ní aṣọ àkísà.
As many that the worldly people has put on rags, that putting on rags.
Mo pààrọ̀ ẹ̀.
I
Thank you, Daddy.
Ẹ ṣé bàbá.
Èmi kọ́ mo ní program yìí.
I'm not the author of this program.
Ọlọ́run ló gbélé pásítọ̀ Ṣèyí lọ́wọ́.
It was the Lord that instructed Pastor Sheyi.
Èmi náà kàn jẹ́ alábàápín ni.
I just hijacked it. I'm a partaker of it.
Tí n bá fẹ́ wọ comfort sọ fún mi lẹ́kọ̀ọ́.
If I want to consider the comfort I've been given in Lagos,
Ọlọ́gbà mo lè jọ dọ́là kí n tó máa bọ̀.
sincerely, I might extend my coming to tomorrow.
Owó tẹ́ mi ò tí tán.
My hotel fee is not yet exhausted,
Àgbègbè àti gbogbo àwọn entourage mi.
including my entourage.
Àbẹ̀tí lówó yín tán ni ẹ̀ ló tán náà. Èmi mo peg ẹ̀.
I was the one that paid it,
Wọ́n dẹ̀ ní dá yòókù padà.
and the rest will not be refunded.
Ẹja lọ, ẹja lọ.
Let's go back.
Thank you, Daddy.
Ẹ ṣé bàbá.
Mo fẹ́ gbé àdúrà kan fún ẹ.
I want to call a particular prayer point.
Tó bá lè pọ̀ wá mú nǹkan mọ́ tètò.
If truly you are here to take something from Mountain Top,
Ǹjẹ́ lọ́wọ́ pé wà mú lọ lé báyìí?
you know you take it home. Amen. Amen. Amen.
God will change your status.
Ọlọ́run yóò yí ipò rẹ padà.
Àwọn èèyàn ní àárín yín wò lórí Facebook.
People said that they were unable to see you on the internet, on the Facebook.
Èmi ní mi ìjẹta ń gbé prophetic utterance mi.
I was the one that did not allow them to take the prophetic utterance.
Àná ni mo tó ṣiṣẹ́ fully.
Okay, it was yesterday I worked fully.
Ìyẹn wà ní Facebook and YouTube.
Yes, sir.
For ìjẹta prophetic utterance, this morning prophetic utterance.
Like day before yesterday was a prophetic utterance and likewise this morning also.
Aago 4 mo ti fẹ́ sá mọ́ wọn lọ́wọ́ àgbà.
I want to extend around 4 a.m., but they did not allow me to go.
A fẹ́ prophetic utterance.
They told me they want prophetic utterance.
Prophetically,
And nípa ìsọtẹ́lẹ̀,
your life is being rearranged. Lakatama sokoroskandabo. Ọ̀run ṣí bí ìsà o.
Heaven is open here already.
Mo rí express tuntun.
I saw a new express
Mọ́tò kankan ò tí gorí ẹ̀.
that a car has never walked upon before.
Dúdú ni gbogbo ọ̀dà tí ìjọba ń dà.
And all the color were black.
Dúdú ni gbogbo ọ̀dà tí ìjọba máa ń dà.
The government used to use a black.
Eléyìí ò yé mi mi máa bí àti ọ̀dà funfun.
This I don't understand. It was being painted with white.
Mo rí ọ̀dà funfun tó lọ.
I saw a white coat.
Mo rí ọ̀gọ̀rọ̀ èèyàn tó fẹ́ já nànà.
And I saw a multitude of people that want to cross the road.
Olúwa, kí ni ìtumọ̀?
And I asked God, "What's the meaning?"
Olúwa sọ fún mi pé àwọn èèyàn tó wọ̀ yìí,
And the Lord said, "These people that you are looking at,
mo fẹ́ tì wọ́n sí ọ̀nà ògo tuntun.
I want to drive them to the new way of new glory."
Jẹ́ n fẹ́ ní àdúrà kan.
Let me give you a particular prayer point.
Olúwa,
Lord,
ìràwọ̀ ń bẹ lára mi.
there is
Ẹ fi iná gbé jáde. Oh, Olúwa.
Pé àdúrà kan.
A prayer point is being called for me now.
Mi ò gbà rí.
I've never prayed before.
Mi ò dẹ̀ gbọ́ rí.
And I've not heard it.
Mo dẹ̀ bẹ̀ ọ́.
And I plead you.
Ohun tí wọ́n bá ti sọ báyìí kó ṣe o.
Whatever I've been told now, please do it.
Do you know why?
Ṣé ẹ mọ ìdí?
Prophet Akin Fasawe ń ṣiṣẹ́ lọ.
Prophet Fasha, he was Prophet Akin Prophet Akinola Fasha was ministering.
Akin Fasawe. Akínọlá Fasawe. Wọ́n ní
And he said,
pé mo fẹ́ káwọn kan wá fún Ọlọ́run ní offering.
That he said he wants some people to come out and give God offering.
500,000.
500,000 each.
Mo dúró mo wòran.
I stood and I was watching.
Olúwa ní kí ló ń dúró sí?
And the Lord said, "What are you waiting for?"
Jáde.
Also go out.
Then I step out
Mo sì jáde
to give my 500,000.
láti fi 500,000 tèmi náà sílẹ̀.
This morning,
Láàárọ̀ yìí,
immediately when I park and I get inside,
tí mo ṣe park mọ́tò mi tí mo sì wọnú ilé.
Olúwa ní ṣó dùn ẹ́. Olúwa ní ṣó dùn ẹ́.
The Lord said, Do you felt the pain?
Is it paining you?
Is it paining you?"
Mo ní no, no.
Mo ní bẹ́ẹ̀ kọ́, Olúwa.
Olúwa ní tí wọ́n fẹ́ lówó tó jù ẹ́ lọ.
If you are being given amount that is bigger than that,
Ẹgbẹ́ owó wá, ẹgbẹ́ owó wá.
I said,
Amen. Can I shock you?
Ṣé kí n já yín láyà?
Ntọ́ bá fẹ́ fún Ọlọ́run tó bá ti rú ẹ̀ lára,
Whatever you want to give God and it doesn't feel the pain, it is not acceptable.
kò sì tẹ́wọ́ gbà. That's what you don't know.
Èyí ni ohun tí a kò mọ̀.
Kò ṣe tẹ́wọ́ gbà.
It's not acceptable.
Bí èmi ti jáde fún 500,000 tí mo ti ń sàkó.
Where I came out with 500,000, I was boasting over it.
Bá máa wọ ẹ̀yìn mi,
When I would check, look my back, the multitude at my back.
èrò ti tò sí mi lẹ́yìn. Wọ́n mú 500,000 bí ẹni tó mú ₦5.
He was giving 500,000, someone that is giving ₦5.
Ah, ṣe bọ́ wà ní program? Orí wọn náà. Ṣe bọ́ wà ní? Look at the people. Àwọn ọmọ tí ò tó yìí.
They are little people, they are not as old as you are.
Ẹ tún àdúrà yẹn gbà.
Let's repeat this prayer.
Ẹ wò mí.
Look at me.
Àdúrà tí mo fẹ́ pè mí ìgbèrí o, mi ìgbàrí o.
This prayer point I want to call, I've never prayed before. Neither do I call it.
Ta ló fẹ́ para mọ́ mi lára?
Who is the person that wants to
Ogun ọ̀run onídàá iná. Ẹ bẹ́ orí ẹ̀ fún èṣù. Ó yá. Tó o bá ní fọ́tò ọmọ ẹ lọ́wọ́, mú jáde wá.
If you are having your child's photo with you, please bring it out.
Àdúrà tí a gbà tá a gbà tá a gbà kò lẹ́kọ̀ọ́, mo fẹ́ gbà kan fún ẹ.
The prayer we pray in Lagos, I also want to repeat it here.
Ọfà lára àkọ́bí ọmọ mi.
Arrow in my firstborn body.
Sọgbà èdè.
Did you hear the language?
Mo bẹ̀ ọ́, gba àdúrà yìí.
Please, I plead you pray the prayer.
Ọfà lára àkọ́bí mi.
Arrow in my firstborn body.
Wà ní jáde. Ọ̀yà. Gbàdúrà. Ọfà lára àkọ́bí mi. Yes. Yes. Ọfà lára àkọ́bí mi. Ọfà lára àkọ́bí mi. Yes. Ah. Ọ̀sáré náà wọlé kọ̀ lánàá.
You see what happened in Lagos yesterday.
When I pick microphone,
Nígbà tí mo gba gbohùngbohùn,
ohun tí wọ́n fún mi láti bí oṣù kan,
the topic I've been giving for the past one month,
ó ní àkòrí tó fún mi ní excellent spirit.
Ẹ̀mí títayọ.
I was speaking with excellent spirit as a topic.
Daniel 6:3. Daniel chapter 6 verse 3. Jẹ́ fún mi nìyẹn.
Ìwé Dáníẹ́lì orí 6 ẹsẹ̀ 3.
Mi sọ bẹ́ẹ̀.
Orí 6 ẹsẹ̀ 3.
Mo tún wo.
I observe it.
Yes. Materials wà fún.
I said there is a material for this.
But suddenly, 30 minutes to
Lójijì, 30 ìṣẹ́jú sí I will take the mic.
tí màá gba microphone. Náà pè mí ní hotel.
I'll be called from my hotel room that
Pé arúgbó ọjọ́ pé
the Ancient of Days said
kí n ṣiṣẹ́ lórí ìrànlọ́wọ́ tí àwọn bàbá wa rí gbà.
that the help that our forefather received.
Mo ní kí lẹ wí mà?
I said, "What did he say, ma?"
Ìrànlọ́wọ́ bíi ti àwọn bàbá wa.
That help like our forefather.
30 minutes to.
Like ó kù 30 ìṣẹ́jú.
I said, "No problem."
And I told mo ní kò sí ìyọnu.
I didn't bother myself.
Mi ò yọra mi lẹ́nu.
I walk into the program.
Mo sì rìn wọ inú gbàgede ìta.
Bí microphone ti tẹ̀ mí lọ́wọ́.
And I have been handed over the microphone.
Ẹ̀yin wo lẹ wo message yẹn? Very powerful. Bámi ayé wa bá mi.
Pastor Bamsai came to our father.
Bá a ti dé hotel.
As we got to the hotel room,
Ìyàwó mi kúnlẹ̀ lóru.
that mommy knelt down in the room.
Ó ní gbé ọwọ́ ẹ̀ lé mi.
He said, "Please lay your hands upon me."
Ìgbà wo ló dà báyìí?
When have you become this?
Mo minister.
I was ministering and people were dropping money.
Àwọn èèyàn ń drop owó. Wọ́n ń drop owó.
They were dropping money In thousands without asking from them.
In thousands. Láì béèrè lọ. Wọ́n ń drop owó sínú basket.
They were dropping money into the basket.
La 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 la. O máa ní tí ayé ń fẹ́. Ṣé ló máa ké?
You will shout.
Aṣọ ẹ wò mí. Aṣọ ìdílé tó bo ìràwọ̀ mọ́ mi lára.
Generational cloth that cover my star.
Mi mọ̀ láìkí mo ṣe ń pray yìí.
I don't like the way you were praying.
Aṣọ ìdílé tó bo ìràwọ̀ mọ́ mi lára. Inú sọ́lá. Ooo. Ìgbà tí wọ́n dé tí wọ́n offload àwọn ẹrù tí wọ́n dìlẹ̀ lórí.
When I got to Ibadan here and they are uploading the loads, we giving.
Àwa náà kẹ́rù lọ.
We also we took some things, some gifts to them
Àmú owó díẹ̀ náà lọ.
with some amount of money.
Gbogbo kan ló fẹ́ mọ iye wọn lọ. Epo tí wọ́n fi fill mọ́tò méjèèjì sí 160,000.
The amount of fuel I used to fill the two cars is almost 160,000.
A dẹ̀ kó rice fún wọn.
And we went along with bags of rice.
Not a bag o.
Bags.
Yeah. We give them four bags of rice.
We gave them four bags of rice.
And we spend some money.
A sì tún ná owó rẹpẹtẹ.
Mi ní sọ yẹn fún ẹ.
I won't tell you that.
But it's very big amount.
Ó jẹ́ owó tó níye lórí.
Yàtọ̀ sí 500,000.
Apart from the 500,000 I dropped.
When I see the work of God, I'm much more delighted in it.
Tí mo bá ń rí iṣẹ́ Ọlọ́run, inú mi máa ń dùn láti máa ṣe.
Mo dẹ̀ fẹ́ máa ń gbàgbé ara mi sínú ẹ̀.
And at times I do forget myself in it.
Mo máa ń fún iṣẹ́ Olúwa ní owó débi pé o ò lè rí owó kankan lákàntì.
I do give to the work of God today, so you don't see any amount in my account.
Torí Ọlọ́run ní gbẹ̀rù mi.
Because it is the Lord that carry my loads.
Èmi mo tún ní mò ń give, mo tún ní mẹ́rin alára pé mo tún ṣe báyìí.
I was the one that said I'm a giver. When I even saw her mommy, Mary Alara pé I
That woman,
ìyá yẹn
she's a bastard giver.
ó jẹ́ afúnni.
Wọ́n sọ fún wa lánàá.
I told her yesterday, "Mommy,
Mummy, ẹ jọ̀ọ́ mo bẹ̀ ẹ má fún mi lówó.
please, I'm begging, don't give me money.
Ẹ má fún mi lówó, ẹ má fún mi lówó nínú ministry.
Don't give me money in this ministry.
Kàmá sọ fún mi pé God bless you.
Just tell me God bless you.
I'm okay with that.
Ó ti tẹ́ mi lọ́rùn."
Ó lè wà lọ ọmọ mi lọ 28, ó lè dé lọ 28 ló fún mi 10 million lọ́dọ̀.
She's come, she'll be here on the 28th.
She's a basket giver.
Ó jẹ́ ẹni tó máa ń fún yàn.
She give in millions.
Ó máa ń fún yàn ní mílíọ̀nù.
Bẹ́ẹ̀ni, even whenever he want to spend dollar, she spend dollar in thousands.
Tó bá fẹ́ ná owó ilẹ̀ òkèèrè, wọ́n máa ń ná ní ẹgbẹgbẹ̀rún.
Obìnrin bìtì.
She's a woman like me.
She's just 63.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé 63.
Ní ìjẹta ló pé 63.
It was day before yesterday she clocked 63.
Ìjẹta.
Day before yesterday.
Ọọ̀ni of Ifẹ̀ gbé ọ̀pá adé ránṣẹ́.
Ọọ̀ni of Ife sent his royal
Ọba Oníkún was there.
The king of Onikun also was there.
Some kings from, they were there too.
And some prominent people also
They sat down with me.
They sat down with our father.
Torí obìnrin ẹyọ kan.
Just because of a woman.
Tí mo sì fẹ́ lọ ayé tẹ̀lé gbọ́gbọ́gbọ́ tọ́ba yìí pé ògo tí wọ́n lò ní tọ́ba yìí pé kò jù báyìí lọ, ajẹ́ pé Ọlọ́run kò ṣe tẹ̀lé.
Is this how you If the glory that you have is not beyond this, it means God doesn't want someone to follow.
Ògo tí wọ́n lò ní tó ń jẹ gbèsè.
The glory you have that you are always running to debt.
Ògo tí wọ́n lò ní tó ní mọ́tò.
You
Akífàsáwẹ̀ sọ̀rọ̀ kan lóru, ó move me.
Prophet Akifa is
Ó ní when you are in 50 years old tó ní 5 million l'account, tó pé 60 tó sì wà lé mi rent. Sẹ́ni kíní kan wọ́n á kíyèsí ogun. Ogun burú o.
I observe
Ẹni tó bá há sínú ogun ṣòro gbà.
Anybody that is stuck in battle is difficult to help.
Mo wòye pé ẹnìkan ó pé 65 kò nílé. Mo dẹ̀ wá wò pé ó yẹ ká kọ́lé fún. Mo dẹ̀ gbé gbèsè lórí ẹ̀ pé bá ti lọ. Ó dẹ̀ lọ sọ fún nǹkan wọn dẹ̀ jọ kó láìní. Bàbá ní ntí mi ò lè ṣe mọ́ sọ mo ní ìwà ní kọ́. Are you see? Èmi náà wá withdraw mi. Eléyìí sọ̀rọ̀ yọnu ogun. Kò ná mi lẹ́nìtì. Ẹ̀ àkàlí máa sọ díẹ̀ ní wàá nílé máa. Ẹ̀gbọ́n lẹ́nu máa sọ díẹ̀. 2 months pẹ̀lẹ́ la fẹ́ kọ́lé ẹ̀.
It doesn't cost me anything. And even Pastor Adeyemi said, we just want to spend 2 months in the house.
Báwo lè yọ ṣe pé 65 years
How will someone be 65 years old and And still being a tenant?
tó o sì máa wà ní rẹ̀? Kódà Báwo ló máa ṣe fẹ́ bọ́ọ̀lù ogun?
Is not good. How will your child escape the battle?
Ogun tó jà tó wí ni ọmọ òkú tó jà.
The battle you fought and you did not overcome, your child will also take it.
Akínfàsàwẹ̀ wá sọ kíní kan lánàá.
And Prophet Akinfashawe said something yesterday.
Ó ní pásítọ̀ nǹkan wà tí wọ́n tẹ̀lé o.
He said he has one of his pastors that do follow him.
Ó ló jó lóòótọ́ gan.
That he's a faithful
Àìmọye ìgbà tó wọ́n gbàgbé owó lásán mọ́tò.
At times you forget money is in the car.
Ó ní agbé ara fò.
I will bring the money back to him.
A tó clean mọ́tò.
And he will also clean the car.
Ó ló tún wá ní owó tó wò tiẹ̀ mọ́ iye.
That he has been in charge of a huge amount of money that they do not
Wọ́n á ní wọ́n á gbé mọ́tò méjì ìlú lọ sọ́fíìsì.
That he took two cars, he was going to the office.
Ó ní pásítọ̀ lágbájá, mo fẹ́ gbé mọ́tò kan yìí.
That he mentioned, he said, "I want to give this car to the so pastor."
Ó tún wá dé ọ́fíìsì.
As he got to the office, that he got out from his vehicle and entered the office.
Tó ń wọlé tó ń wọlé. Pray tán.
And after praying, that they should bring his phone for him.
Wọ́n á ní ká bọ́ fóònù. Náà bá wà tí.
They couldn't find Okay, they couldn't get the phone.
Wọ́n wá fóònù tí. Wọ́n kálukú wọn pe nọ́mbà yẹn.
Everybody was now calling the number.
Ọmọ kékeré kan wọ́n á rìn kọjá lẹ́gbẹ̀ẹ́.
That a little child was now passing by.
Ó ní, "Phone is ringing in your pocket."
That there is a phone ringing in your pocket.
Ó ní lọ.
He said,
Wọ́n á ọ̀dà kan ṣáàṣì rẹ̀.
I now asked that they And they search him.
Àwọn ṣáàṣì. Àwọn bá bá fóònù lápò rẹ̀.
And the phone they were now looking for was
Níjọ́ fẹ́ gbé mọ́tò fún. Ó wá jí fóònù.
The day he
Ó lọ dákẹ́. Ó ní pásítọ̀ kan wá ní ẹja fọlọ́pàá mú nǹkan yẹ. Ó lọ ní kó jáde.
That one pastor said, "Let's arrest him." He said, He now locked the door.
Wọ́n á tilẹ̀kùn. Ó lóun dẹ̀ bá sọ̀rọ̀, ó dẹ̀ ń sunkún.
And he was talking to me and he was weeping.
Ó jí mi ní nǹkan rí.
"You never stole a dime."
Ó lóun náà wípé jáde kò yé mi.
And he also said, "I don't understand."
Ó lóun ní sóò ní fóònù ni.
He said that you don't have a phone.
Ó ní mo ní fóònù.
He said, "I have phone."
Ó lóun ní mú fóònù yẹn jáde.
"Bring out your phone."
Kí ló wá dé tó wá jí tèmi?
"Why do you now steal my phone?"
Ó ló ní kò yé mi.
That I don't understand.
Ó ló wá pẹ́ pásítọ̀ yòókù wọlé.
And I now invited other pastors to come in.
Wọ́n á sọ fún pé òní ni mo fẹ́ gbé mọ́tò fún ẹ.
He now told him that today I want to That's why I brought
Lọ́jọ́ kó mọ́tò méjì wá.
Yé mi jù ẹ lọ.
I understand more than you.
Ogun ìdílé lélẹ́yìn.
It is a family battle.
Gba kọ́kọ́rọ́ mọ́tò.
Take his car.
Olúwa ní fóònù tó jí gbà.
That phone that is stolen, take it.
Yọ SIM mi wá.
Remove my SIM.
Mo gba SIM lọ́wọ́ ẹ̀.
He collected I dashed the phone.
Mo pẹ́ fóònù. Pásítọ̀ kan ní ẹ ẹ ṣe lọ́wọ́. Ọlọ́ni gbẹ́nu sọ̀n.
The one pastor was not
Ẹnu lọ, ó ní ọjọ́ títí pásítọ̀ yẹn máa ṣẹlẹ̀.
That the pastor that was antagonizing the day his own case will happen, That he will steal.
Tó máa jalè. Ó ní kọ̀ọ̀rọ̀ àánú gbà lójú.
And that he failed to obtain mercy.
Ó dẹ̀ gẹ́gẹ́ fún yẹn.
And he doesn't cause.
Ó dẹ̀ fún ẹnìkan ní mọ́tò, ó tún fún fóònù tó jí.
That he gave someone car and
Sọ máa dùn àti mo fẹ́ pè.
Do you know the prayer I want to call?
Níjọ́ ìràwọ̀ mi máa là àgbáyé.
The day my star will showcase the whole world.
Ègún ilé bàbá mi. Má rí iṣẹ́ ṣe lórí mi. Ó yọ. Ẹ sọ̀rọ̀. Ó wá dá mẹ́ta tí mo fẹ́ pè.
We are left with prayer, three prayer points.
And I will release prophetic utterance
Màá sì sọ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sí
as God sent me.
bí Ọlọ́run ṣe rán mi.
Then I will share the grace.
Màá sì ṣe oore ọ̀fẹ́.
I will rest small before I take for bush.
Màá lọ fara lélẹ̀ ní kí tó tún máa wọ inú.
Job 19 and I read 8 and 9.
Jóòbù orí 19.
Fúnra mi mo máa kà á. Wọ́n kàn lè ka English lẹ́bi. Job 19, 8 and 9. Ó sọ gbàdí ọ̀nà mi tí èmi kò lè kọjá. Oh God. Ó rí ọ̀wá àkànbí.
He has fenced up my way that I cannot pass.
Look, look, look. Repeat again.
He hath fenced up my way that I cannot pass.
NIV says he has blocked my way. Ó sọ gbàdí ọ̀nà mi
He fenced my way that I cannot pass.
tí èmi ò lè kọjá. Ó fẹ́ kọjá.
You want to pass,
But ẹnìkan barricade ẹ̀.
but I saw them as already block you.
Ẹnìkan sọ fún ẹ pé ò ní lọ.
And somebody said you will not pass.
Ó fẹ́ kọjá.
You want to pass.
Ẹnìkan ní kò sí ọ̀nà.
And someone said there is no way.
Ọmọ ó ní ó sọ gbàdí ọ̀nà mi.
He said he fenced my way.
Mo fẹ́ kọjá, mi ò rọ́nà lọ.
I want to pass, but I couldn't go.
Mo fẹ́ lọ lóyìnbó, mi ò rọ́nà lọ.
I want to travel abroad, I couldn't go.
Ó sọ gbàdí ọ̀nà mi.
He fenced my way.
Ó dá mi dúró.
He stopped me.
Ó dí mi lọ́wọ́.
He blocked me.
Kò jẹ́ n lọ.
He doesn't allow me to go.
Kò gbà kó lọ.
He doesn't allow me to go.
Ó sọ gbàdí ọ̀nà mi.
He fenced up my way.
Ó ní èmi kò lè kọjá.
He said I will not escape.
Ó máa kẹ́ agbára tó dí mi lọ́nà.
You are going to shout. The power that is blocking my way.
Iná sọlọ.
Catch fire.
Ó yọ. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Olúwa.
Fire.
A ṣe kankan lóru mo rí gbogbo.
We did something in the midnight and I discovered that it's wet.
Can you speak in tongue? Can you speak tongue? Very well. Very well. You can speak in tongue. I love that brother who said play. I only call worship. Who can sing worship? Ní sọ̀rọ̀. Kì í tún bá ọkọ̀ gbẹnu sí microphone bẹ́ẹ̀ náà. Tí àdúrà bá ń lọ lọ́wọ́, you will be speaking in tongue non-stop.
When the prayer is going,
You will be playing at the same time. Ìwọ máa kọ worship ẹ̀. Ó máa lé ìwọ máa jùlọ sínú àdúrà. Ó ìjà mẹ́ta la dà sójú sẹ́.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn.
Closer.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn yẹn súnmọ́ bí. Ó ìjà mẹ́ta.
We want to use three swords.
Ìwọ máa gbàdúrà.
You will be praying.
Ìwọ máa speak in tongues.
Pastor, should you be speaking in tongues?
Ìwọ máa ẹ̀yin máa kọwọ́ sí.
The choristers will be singing in worship.
Owó fi ọwọ́ lè bá.
And the keyboardist will be playing the
Ó sọ̀gbà dí ọ̀nà mi.
He has fenced my way.
Ó ní mi ò lè kọjá.
And he said I will not pass through.
Ó sọ̀gbà dí ọ̀nà mi.
He fenced my way.
Mo fẹ́ kọjá, kò sọ́nà.
I want to go, I want to pass my way.
Ó máa kẹ́.
You will shout.
Ẹ̀yin agbára tó ń dí mi lọ́nà.
Oh, ye power that are blocking my way.
Iná! Ó yọ ọ̀nà. Amen. Pastor Adémi wà lẹ́kọ̀ọ́ pẹ̀lú mi níjẹta.
Pastor Ademi was with our father day before yesterday.
Èmi mo ní ká máa bọ̀ lẹ́kọ̀ọ́ ni mo rán wọn lọ sọ́yọ́.
I was the one that asked him to come home because I want to send him to Oyo.
Àjọ àjòkò ní hòtẹ́ẹ̀lì.
We both sat in the hotel.
Ẹnìkan wà ní UK.
There's somebody at the UK
Ó fẹ́ ṣe shopping shoes fún mi. Shoe.
Want to do Okay, he wants to do shopping shoe for our father.
Shopping shoes. Ládùúgbò gbogbo bàtà tí mo ní.
Despite all the shoes I have,
Ó wá snap ẹ̀ mú send ẹ̀ mú snap ẹ̀
he was not snapping and sending to our father.
Kì í ṣe pé màá rà o.
He said, "I'm going to buy it with my money."
Ẹgbẹ́ ẹ̀yọ́ ọmọ wòlíì.
What you sons of prophet?
Ètò jẹ́ fún mi tí ò bá jẹ́ fún yín.
What is working for me and does not work for you?
Ọlọ́run á béèrè lọ́wọ́ yín o.
The Lord will request.
Mi fi kankan pamọ́ fún yín.
I did not hide anything from you.
Àní mo fẹ́ kó rí fún yín ju bó ṣe rí fún mi.
I want you to be better off than for you than me.
I don't beg anybody for money again.
Mi ò bẹ ẹnikẹ́ni fún owó mọ́.
And they were giving me.
Wọ́n sì fún mi.
Oh God. That Lexus is number 13 car.
Mọ́tò Lexus yẹn ó jẹ́ ìkẹ́ mọ́tò 13.
I never buy car once.
Mi ò fi owó mi rà á.
Lexus is 2022 model.
Káà yẹn ó jẹ́ ọdún.
Oh God. Oh God. Ó wà tẹ mọ́ tó bàbá yìí.
Even if you don't know the prayer point you are to pray now.
Ẹ̀yin ọmọ wòlíì, ó yẹ kẹ́ challenge pè mí.
Oh, ye son of prophet, you should challenge my calling.
Ọlọ́run ìgbé Olúfẹ́mi Òní tí mi ò dalẹ̀ rẹ̀.
Olúfẹ́mi Òní that I did not betray.
Tí mi ò dalẹ̀ rẹ̀.
That I did not betray his calling.
Ẹ bá ń gbé tẹ́ ẹ jẹ mí.
Give me what you are owing me.
Ó ní wọ́n sọ gbàdí ọ̀nà mi.
He fenced up my way.
Ó fẹ́ kọjá.
I want to go past.
Kò gbà kó kọjá.
He allow me to pass.
Kò yẹ yín, kò yẹ yín. Ọmọ yìí mọ̀ bọ̀. Tó báyìí. Ọmọ bọ̀. Gbówó lẹ́gbẹ̀ẹ́ mi kọ yín sí. Gbówó lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Súnmọ́ mi. Ẹ̀yà kò mọ̀ bọ̀, fẹ́ kọjá. Fẹ́ kọjá. Fẹ́ kọjá. Fẹ́ kọjá. Ó sọ gbàdí ọ̀nà mi.
He fenced my way.
Ó ní kò jẹ́ kí n kọjá.
He doesn't allow me to pass through.
Ó máa kẹ́.
You are going to shout.
Agbára tí ò gbà kí n kọjá.
The power that refused to let me
Agbára tí ò gbà kí n kọjá. Yóò sọ̀rọ̀.
Ẹ get it?
Hope you are getting it.
Ó ṣí ọgbà dí ọ̀nà rẹ̀.
He points my way.
Ó rẹwà.
You are so beautiful.
Bọ̀ wọ́n sọgbà dí ọ̀nà ẹ̀.
But you are being fenced off.
Wọn ò jẹ́ ó rọ́kọ.
They didn't allow you to get a suitor.
Wọ́n sọgbà dí ọ̀nà ẹ̀.
Your way being blocked.
Ó sì gbéyàwó.
You got married.
Ó gba wedding ring.
You got the wedding ring.
Ṣùgbọ́n wọn ò jẹ́ ó bímọ.
But you are barren.
Wọ́n ṣí ọgbà dí ọ̀nà ẹ̀.
Your way is being fenced.
Wọ́n ní ò ní kọjá.
That you will not go beyond.
Ò ní lọ́mọ.
You will not have child.
Agbára tó sọgbà fún mi tí ò jẹ́ kí n kọjá.
Don't allow me to pass.
Agbára tí ò jẹ́ ọmọ ìyá mi ó lọ.
Don't allow my
Agbára tí ò jẹ́ ọmọ bàbá mi ó lọ.
Don't allow my
Ó bẹ̀rù.
Oh, host of heaven.
Ẹ bẹ́ orí ẹ̀fẹ́ sí. Ó yọ yọ. Ó sọ̀rọ̀.
Amen.
I'm running faster because of our time.
Mò ń sáré nítorí àkókò wa.
Ó ní ó sì mú òkùnkùn ṣú sí ipa ọ̀nà mi. Ó sì mú òkùnkùn ṣú. That's what I said.
And he has set darkness in my path.
Yes. Ó sì mú òkùnkùn ṣú sí ipa ọ̀nà mi.
And he has set darkness in my path.
Ọ̀sọ̀gbà ọ̀sọ̀gbà.
He first of all fenced.
He was fenced.
He was being fenced off.
And he allowed darkness to cover him.
Ó tún wá jẹ́ kí òkùnkùn kó bo ọ̀nà mi.
The absence of light is what we call darkness.
Nígbà tí kò bá sí iná, ìmọ́lẹ̀, òun là ń pè ní òkùnkùn.
Darkness is where what you want to go to right and you move to left.
Òkùnkùn ní ìgbà tó bá yẹ kó lọ sí apá ọ̀tún ṣùgbọ́n kó darí sí apá òsì.
Darkness is mismarriage.
Òkùnkùn ní ohun tá à ń pè ní kéèyàn ṣi ọkọ tàbí ṣi ìyàwó fẹ́.
Okare darkness.
Òkùnkùn.
Doing the wrong job.
Láti máa ṣe iṣẹ́ tí ò kì í ṣe tiẹ̀, iṣẹ́ oníṣẹ́.
God bless you. Darkness is anti-clockwise.
Òkùnkùn. Ó máa ń darí aago padà sẹ́yìn.
Ó máa ń dá ọwọ́ aago padà sẹ́yìn.
Anti-clockwise.
Darkness.
Òkùnkùn.
You want to move front and you are merry-go-round.
Ó fẹ́ lọ síwájú. Ó sì ń pòyì lójú kan.
Amen. Amen.
Àmín.
Tílẹ̀ bá ṣú,
When it is dark,
ẹ jẹ́ ká yọ gbogbo solar náà báyìí.
let's remove all the solar in this
Ibi tó gbà dé time tó kọlu nǹkan.
That particular place that you
Ó máa wá máa fẹsẹ̀ gbá nǹkan.
And you now be using your leg to hit something.
Torí you are in darkness.
Nítorí pé nínú òkùnkùn ló wà.
You are in darkness.
Nínú òkùnkùn ló wà.
You are living another person's life.
Ó ń gbé ayé aláyé.
Yes, sir.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes, sir. Darkness.
Òkùnkùn.
Labor without fruit.
Kéèyàn máa ṣe làálàá láì
Sọ̀rọ̀. Darkness.
Òkùnkùn.
Complete stagnation.
Ó jẹ́ ìdúró tiiri.
Stagnation is a cause.
Ìdúró tiiri ègún ni.
Darkness. When you are under attack.
Nígbà tó bá wà ní abẹ́ ìdojúkọ.
Ó ní ó mọ òkùnkùn dí ọ̀nà mi.
He said he fenced my way with darkness.
Ó máa ń kẹ́ ẹ̀yin òkùnkùn ayé.
You are going to pray. Darkness of earth.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ túká níwájú ìràwọ̀. Ó yá. Àdúrà kejì, àdúrà kẹta.
The third prayer point.
Bọ́ ògo mi.
He has stripped me of my glory.
NIV pé he has removed my glory. Ó ti bọ́ ògo mi.
He has removed my glory.
When your glory has been withdrawn,
Tí a bá ti já ògo rẹ gbà,
you become an ordinary man.
ó jẹ́ èèyàn lásán.
You are not recognized again.
A ò tiẹ̀ dá ọ mọ̀.
We know anybody without his star.
Ẹni tí ò ní ògo.
A ò mọ ẹnikẹ́ni láì ṣe nípa ìràwọ̀ rẹ̀.
We don't know anybody if not through their star.
Your star is your glory.
Ìràwọ̀ rẹ ní ògo rẹ.
Your star will project your glory.
Ìràwọ̀ rẹ yóò ṣe àfihàn ògo rẹ.
Bẹ́ẹ̀ ó ti bọ́ ògo yẹn kúrò lára ẹ̀.
You did not that.
Jọ́ rẹ̀ sókè, jọ́ rẹ̀ sókè, jọ́ rẹ̀ sókè.
Jump up, Jump up.
Wọ́n máa kẹ́ àlá tó bọ́ ògo kúrò lọ́rùn. Àlá tó bọ́ ògo lọ́rùn. Gbọ́ ògo túká. Jésù Olúwa. Ṣé kí n sọ̀kẹ́?
Let me shock you with this.
Tó bá gbé agbègbè
If you are living in this vicinity and you are not being prepared, your glory will get missing.
tó o bá múra, ògo ẹ̀ á sọnù. Sórí àwọn kan wà ní agbègbè yìí.
There are some people in this area.
Wọ́n níbí lọ.
They have nowhere to go, but they can destroy your life.
Wọ́n lè ba ayé jẹ́. Ọ̀rẹ́ agbègbè yìí sọ̀rẹ́.
Don't make friends with people in this vicinity.
Mi ò ní kẹ́ yẹn wọn lọ́tà o.
I didn't say you should make them your enemy.
Ọ̀rẹ́ agbègbè yìí.
Any friendship in this is a mischoose.
Àṣìyàn ọ̀rẹ́ ní. Gbọ́ mi dáadáa.
Listen carefully.
Sọ ìwọ náà wò wọ́n dáadáa.
Just observe it.
Ó ti pé wọn níbí lọ.
You will see that they have
Wọ́n dẹ̀ ti rí pé wọ́n níbí lọ.
they have not that you have a place to go.
Wọ́n á wá fi ẹnu bọ́ ìràwọ̀ kúrò lọ́rùn ẹ̀.
And they will not use their mouth to remove the star from you.
Wọ́n á fi ẹnu ṣe kí ni sà?
They will use their mouth to remove your star.
Ọjọ́ kẹ́.
Better you shout.
Ó ní ó ti bọ́ ògo kúrò lọ́rùn mi.
He has removed the glory from Listen to where he started.
Máa gbọ́ bí tó ti bẹ̀rẹ̀. Ó lọ sọ gbàdí ọ̀nà.
That he fenced up my way
Ó ló mọ òkùnkùn yí mi ká.
and he surrounded me with darkness.
Ó ní ọwọ́ bọ́ ògo kúrò lọ́rùn mi.
And he now removed my glory.
Ó máa tún gbà.
You are going to repeat it.
Agbára gbègbè tí wọ́n ní kó bá ògo lọ́rùn mi.
Take off my glory.
Ìjà ẹ̀jẹ̀ ẹgbẹ́ orí ẹ̀. Ó yọ. Aago 9 náà ní màá parí gbogbo táyà.
We are to end this program by 9 p.m. 9 a.m. I'm checking the time.
Ó ní ó sì ṣí adé kúrò lórí mi.
And taking the crown from my head.
Ó ní ó sì ṣí adé kúrò lórí mi.
Taking the crown from my head.
Amen.
Amen.
Ọjọ́ mọ́ gbà.
Please don't take it.
Ó gbọ́dọ̀ gbà.
You must not accept it.
Ọmọ tó mi rí, mo máa ń kìlọ̀ fún mi.
I used to warn her
Mo ní agbègbè ọ̀dà.
that this environment is bad.
Tó ọba ikú sí wọn lọ́wọ́.
If you fall into their hands,
Tí wọ́n bá tàn, tí wọ́n bá mú ọmọ lẹ̀, yẹ̀yẹ́ ni wọ́n máa fi ọ́ ṣe.
If they are being caught and they
Ọ̀rọ̀ rẹ̀ wà títàn. Sọ́rí kọ́ lọ BCOS, kọ́ lọ announce pé ó ṣàgbére o ní BCOS, ó ṣàgbé agbègbè.
It's even better for you to go to a radio station and announce yourself than this environment.
Ó máa ké wà á gbé orúkọ Jésù tó.
You are going to shout. In the name of Jesus.
That he has taken my Off my neck.
lọ́rùn mi. Ó ti bọ́ ògo lọ́rùn mi.
He has taken off my glory.
Bẹ́ẹ̀ ni ó ṣí adé kúrò lórí mi.
He removed my crown.
Ẹ̀yin ọwọ́ dúdú tí a ní kó yọ adé lórí mi.
Every black hand that been assigned to
Hello. Ọjọ́ múra.
Is like
Yàtọ̀ pàyàwó ẹ̀.
So that they will not kill your wife.
Bóyá ẹ̀yin obìnrin báyà lọ pé báyà lọ pé ìyàwó ẹ̀ ní adé ẹ̀.
You men, I don't know if you know that your wife is
Ẹ̀yin ọkùnrin, ọkọ yín ní adé yín.
Likewise, you women, your husband is your
Tí wọ́n bá ìpa ọkọ ẹ̀,
If your husband is being killed,
wọ́n á wá fún ọ ní àpáná ìràwọ̀.
They will not give you.
Step down transformer.
Okay, wọ́n máa ń pè ní àpá àgbálẹ̀.
Tí wọ́n bá ìpàyàwó ẹ̀, wọ́n á wá fún ọ ní àjẹ́.
If your wife is being killed, they will not give you wish.
Ó ṣí adé kúrò lórí mi.
He removed my crown.
Ẹ̀yin agbára gbègbè
The environmental power
tó fẹ́ ṣí adé lórí mi. Iná jáwọ́ bọ́. Ó yọ yọ. Verse 10.
Ẹsẹ̀ kẹwàá.
Ó ti bà mí jẹ́ ní ìhà gbogbo.
He has destroyed me on every side.
Yes.
Bẹ́ẹ̀ni,
Ọ̀kan nínú ogun tá ń jà lágbègbè yìí nìyẹn.
This is one of the battles we are facing in this environment.
Ẹlòmínú wọn ọ̀dá mi lọ.
Most of them doesn't know our father.
Mọ́tò ni ẹ mọ̀.
They only recognize my Even if they meet me once, they don't know me.
Tí wọ́n bá rìn pàdé mi, wọ́n mọ̀ mí. Ọ̀gá tó bá máa gbé ọ̀rọ̀ kalẹ̀.
And when they are going to table the word,
Tó o bá wò mí lọ́kàn wá sádànù.
If you are looking at me afar off, you will You will be seeing me as a wicked person.
Wà á máa rí mi bí ìkà. I'm not like that.
Mi ò kí ṣe bẹ́ẹ̀.
Ọ̀ lè súnmọ́ mi, wọ́n náà lè wọ mi bẹ́ẹ̀.
You are not closer to me and you are looking at me like that.
Ah, ibẹ̀ nìkan wà.
This is where the problem is.
Mo lọ́jà kan.
I was going sometime.
Ìgbà yẹn mo lo mọ́tò mo lọ́nà. Big Daddy.
Our father was using
No, Ayọ̀ndà.
Then he was using Hyundai.
Mo wá park.
And he parked the
Ọmọ yẹn fẹsẹ̀ ní lọ léwe.
And the child was trekking.
Mo ní mo ní léwe ẹ̀.
I asked where is your He said, she said, And because of not late, I picked her up.
Ó ní Mọ̀lété. Ó dẹ̀ máa late. Mo wá gbé. Mo wá gbé dé Mọ̀lété.
I took her to Molete.
Mo wá sọ fún màmá ẹ̀.
And she told her mom.
Màmá ẹ̀ wá tẹ̀lé wa.
And the mother came.
Tí lóòótọ́ ni máa yẹ gbé ẹ̀.
Is it true that the man And the mother said, You are an herbalist.
Màmá ẹ̀ wí pé wọ́n ní babaláwo nìyí.
They said you are an herbalist.
Lágbègbè yìí.
In this environment.
Ó ní babaláwo nìyí.
You are an herbalist.
Ó ní mo wá bí ọmọ mi léèrè.
I was not asking my daughter.
Ṣé kò fi kan náà lórí?
No, she didn't use anything to rub your head.
Ọmọ ní mọ́mí iná.
And the child said, "No, ma."
Pé ó já mi.
That he dropped her.
Ó tún fún mi ní 2,000.
That daddy even gave her 2,000.
Tó ló bí mi léèrè pé èlò ni ó fún mi pé kí n fi jẹun.
And she, How much were you giving for your
Ó lóun dẹ́ sọ fún mi pé wọ́n fún lówó.
And she said, "I was not giving any money."
Òun á fi slice búrẹ́dì mẹ́rin tẹ fún àwọn.
That the girl show up whether the
Ó ní wọ́n dẹ̀ mi orí. Wọ́n á ní gbà.
And he shook his head and gave her the money.
Ó ní iye ọdún tí mo fi sanwó lé wọn yẹn.
I pay her rent for years.
Mi ò mọ̀ kó rent ilé ságbègbè yìí.
I never knew she rented an apartment in this environment.
Ó ti bà mí jẹ́ ní ìhà gbogbo.
Now they destroy me in every side.
Church mi kọ́ ló wà.
She's not my member.
Ọ̀dẹ́gbẹ̀rẹ̀ dìbò ló ń lọ. I don't know. Ọ̀dẹ́gbẹ̀rẹ̀ dìbò ló ń lọ. Ọ̀sán náà. Ẹlẹ́yẹlé ló pe church yẹ.
Okay, she said her church at Eleyele.
Kí ló kẹ́mi gẹ̀rẹ́?
What concerns you?
Kò sí ìjọ lọ́run.
There is no church in heaven.
O ò lè rí kẹ́rù, o ò lè rí CAC.
You will not see Kérúbù, you will not
Ṣé gbà tó tẹ̀mí yẹn lọ́wọ́ àti Deeper Life lórí rídìí ìgbà wọn làwọn yẹn bẹ̀rẹ̀? Ẹ máa ló ti rí. O ò lè rán kíríkà kankan.
You won't see an Anglican What we have in heaven, The body of Christ.
Ètò wà lọ́run. Ara Kristi. Ó tán.
That's all.
Iṣẹ́ rẹ yóò dẹ̀ sọ̀rọ̀ lọ.
It is your word that will speak.
Ẹ̀fọ́ máa kẹ́.
You will shout.
Ẹ̀yin agbára gbègbè tẹ́ tẹ́ ń ṣiṣẹ́ ìbàjẹ́ mi.
Every territorial power destroy me.
Iná Mú ọmọ ìyókù, ọmọ ìyókù wa.
She brought all
Wọ́n á rí ẹ̀gbọ́n ọmọ yẹn, wọ́n á rí kó wà brilliant.
And I saw the elder one that is so brilliant.
Wọ́n á ní kí ló ṣe lórí free, lórí scholarship in America.
Now I will not ask her what she the boy did about the scholarship in America.
Wọ́n láwọn ò gbọ́ rí.
They've never heard about it.
Mo ní kó lọ Google fún.
I asked them to go and Google about And the guy wrote the exam and he
Ọmọ yẹn ṣe exam pass. Mo wá contribute sí fún ọmọ yẹn láti lọ.
I contributed for the boy to travel abroad.
Èmi ni wọ́n dẹ̀ ní babaláwo ni mí o.
And they said,
Babaláwo lọ́wọ́ bá rán ọmọ l'Amẹ́ríkà.
Is it an herbalist that will send a child to?
Ọmọ agbègbè, ọmọ agbègbè.
Is this territory?
Ayé màkàtó bí àkàfà. Ó wá ké.
You are going to shout.
Ẹ wò mí.
Look at me.
Ẹ̀yin tẹ́ ń fa kan sá mi lọ́gbẹ́.
Destroy me through their tongue.
Ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo bẹ́ orí yín fèsì. Ó yọ. Jésù Olúwa. Obìnrin yẹn wá ní báwo la ṣe ṣe báyìí.
And the woman came to her father, how we going to I said, I too, I don't have money.
Mo lẹ́mi náà lò ó. Mo léèyàn, mo léèyàn.
But I have people, I know people.
Mo ní mo léèyàn.
I said, I know people.
Wọ́n á connect ẹ̀.
I now connect her.
Mẹ́ni tí ó mú lọ wájú gómìnà.
For someone that will take him to the governor's house.
Torí Ṣèyí Mákindé máa ń sponsor scholarship fún àwọn ọmọ.
Because the governor they used to sponsor scholarship.
Wọ́n fà lẹ́ni yẹn lọ́wọ́.
And I handed him over to the person.
Ṣèyí Mákindé wá sign scholarship ẹ̀.
And governor signed his scholarship.
Ọ̀yọ́ State wá sanwó ẹ̀.
And Oyo State now paid.
Èmi èṣù èṣù nìyẹn o. Èmi tó ní babaláwo ni mí.
Now they said I'm an herbalist.
Ayé wọ́n sky dàbà kọ́. Ẹ jọ sàn. Ẹ wò bó ṣe wá. Mo gbé ọmọ ẹ̀ tí lọ school. Mo mà gbọ́ ọmọ yẹn á late. Òjò tó sú. Wẹ́lẹ́ ọmọ mi sọ̀rọ̀ mọ́. Àbẹ́ àgbà mi lọ́lẹ̀. Òjò tó sú.
And it was raining.
Òjò máa pa ọmọ yẹn.
That the rain will fall on the girl.
Wọ́n kó slice búrẹ́dì mẹ́rin péré.
He was being given just four slices of bread.
Kò jẹ́ kó lé o.
He didn't eat before she left.
Wọ́n á bí obìnrin yẹn léèrè.
And I asked the woman, "What is your problem?"
Kí ni ìṣòro ẹ̀? Ó ní ọkọ máa bá dọ̀.
That the husband abandoned her.
Mo ní mi ìbéèrè ẹjọ́.
I did not ask story.
Tọ́lọ́ ò ní sọ tó ṣe.
Because you not tell me what you have done.
Ọ àbádọ́ ló máa pariwo.
You just be shouting.
Kò dá kọ́mọ̀ dà fún ọmọ yẹn.
That it is not good for your children.
Now the lady is in America.
To the glory of God,
You see my daughter? Mi lówó ọmọ yìí. Mi ní owó pẹ̀lú mo mọ èèyàn gan.
I don't have money, but I knew well people.
Mo mọ èèyàn gan.
I know people.
Recently, ọmọ kẹsẹ̀ parí aláwọ̀ fẹ́ sẹ́.
Láìpẹ́ yìí, that some children are just and And I called And a woman came to me.
Ẹ bá pè báńkì. Obìnrin kan bá bá mi. Ó ní ẹjọ́ bóyá ó gbọ́ news pé mo ti fọ ọmọ kẹsẹ̀ báńkì, ó ní ọmọ mi fẹ́ ṣiṣẹ́ báńkì.
He just came to me that, "Ah, my child wants to come."
Mo ní ọmọ rẹ jẹ́ wàá sọ̀sọ̀ wa.
Now your child that did not come to our church again.
Ẹ ó ní sẹ́fẹ́ mi ìyàwó.
But I as a mother am coming I told her to submit the CV.
Mo ní kó submit CV ẹ̀. Mo á forward ẹ̀ sí ED.
I forward the CV to the ED.
ED First Bank.
The First Bank ED.
Wọ́n wá bí ọmọ yẹn lẹ́rìí pé ibo ló fẹ́ tó ti fẹ́ ṣiṣẹ́.
They were not asking her where does she want to work.
Ta ló wọ program wa lọ́jọ́ Thursday? Wọ́n máa yẹn sọ lọ́rọ̀. Ó ní wọ́n bí léèrè pé ibo ló fẹ́ mú tí ó ti ṣiṣẹ́.
They were asking her where does she, Does she have They asked her where in Lagos.
Níbo lẹ́kọ̀ọ́ ló fẹ́? Ibo ló fẹ́ lẹ́kọ̀ọ́? Ó ti bẹ̀rẹ̀ sẹ́ báyìí.
She has started the work now.
Èmi òkùnkùn nìyẹn. Àwọn tẹ́yìn sọ́kùnkùn wọ́n lè fẹnu paná, wọn lè tẹ́ yín.
The people that they are working, they can use their mouth to quench the light, but they cannot on it.
Ó bà mí jẹ́ ní ìlú.
They destroy me with their mouth.
Ó wá ní ẹ̀mí mi sì pin.
And then I said, And my mind ends.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hands.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hand.
Gbé sókè. Ó kọ orin tẹ́lẹ̀ mi ni o. Kò ní ìdílé o. Keyboard yẹn ló ní ìdí. Ẹ̀mí mímọ́ mo dé o.
Ènìyàn ti bà mí jẹ́. Ẹ̀mí mi pín. Ẹ̀mí mímọ́. Ràn mí lọ́wọ́. Ọ̀yọ́. Mẹ́sàn-án ti lù.
It is 9 o'clock.
The last word, jẹ́ kí n fi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó kẹ́yìn, let me use it to talk.
Jẹ́ n fi súre fún ọ.
Let me use it to bless.
Ó ní ìrètí mi ní a fà tu bí igi.
That my hope has been uprooted like a tree.
Mo nà dúró.
I stand.
Wo mo ìgbà tí mo máa ká fẹ́ àná tó wa lánàá, báwo ló ṣe àná yìí? Ó ti gbogbo ọwọ́ bọ̀ ní òróró ọwọ́ márùn-ún, ó wà kólé wa lórí.
When Mama wants to anoint her yesterday, she used all her five fingers.
Ìgbà tí mo wà bedroom tí mo wẹ̀,
When I was at the bedroom, I'm taking my The Lord said, "Did you understand?"
Olúwa ní ṣó yé ọ? Mo ní kò yé mi.
I said, "I don't understand."
Olúwa sọ fún mi pé ìka márùn-ún ó túmọ̀ sí àtìlẹ́yìn ọ̀run.
And the Lord told me, the five fingers, it means heavenly backing.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Thus says the Lord.
Mo ní Olúwa, ṣé èmi náà lè ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ mi?
I said, "Lord, can I do likewise to my children?"
Olúwa ní jẹ́ kó jẹ́ ọjọ́ àfiyèsí.
The Lord said, "Let it be a day of reckoning."
Ọjọ́ tí wọ́n bá mú inú rẹ dùn.
That a day when you are being pleased,
Ó ní kó ṣe fún àwọn náà.
Do it for them likewise.
Ó ní bẹ́ẹ̀ inú obìnrin yẹn dùn, ẹ wá, ẹ wá, ẹ wá. Ìgbà tó jó ẹni pé mo kọ́ náà ní 500 naira. Later mo ná 1,000.
When she was dancing, I sprayed her 500. Later, I spent 1,000.
Èló ni mo pé gbogbo owó tí mo spray nẹ̀? Owó pledge 500. 100,000 ni mo spray
Our father 100,000 when she was dancing.
Mo ra rice over ₦200,000.
I bought four bags of rice. I
Mo wá fún ní ₦500,000.
And I give her 500,000.
Àyè kan pàwọ́ ní basket. Ó ọmọ pé mo pàdé ẹ̀.
Because I encounter a prophet.
Náwó àtọ́rí ẹ̀ síbi tí mo wà.
Stretch forth your hand and your head towards
Báwo bá ti sí àmì?
If you fail to say amen, I'm not the one, you are the cause.
Èmi kọ́, ìwọ ni. Mo rán àṣẹ jáde.
I send forth authority.
Tí mo bá pàdé májẹ̀mú.
If children have encountered covenant, and I'm carrying covenant,
Tí mo rú májẹ̀mú wálé. Gbogbo agbára tó nà dúró tì ọ́.
Every power that stood up against you.
Nígbà tí àwọn aka máa tó máa gbé ọwọ́ lé mi lórí.
When our mommy Anaka will lay his hand on her, she removed her shoe.
Ó bọ́ bàtà rẹ̀. Èmi náà bọ́ bàtà mi.
And also I removed my shoe.
Ó dúró lórí pẹpẹ.
She stood on the altar.
Èmi náà dúró lórí pẹpẹ.
And also I'm standing on the altar.
Gbogbo orí tí wọ́n ní kò ní ṣe rere.
Every hand has been cursed.
Gbogbo èpè tó dá ọ dúró.
Every curse.
Bí mo bá wà ní ìhà tó lónìí.
If truly I'm on the side of God, today,
Lónìí gan-an, iná mú kú ọ. Èpè tí wọ́n fi dá ọ dúró.
The curse that I used to stagnate you,
Ó dìràwọ̀.
You are not a star.
Ó tún ní ọmọ bí ìràwọ̀.
You don't even have a child as a star.
Agbára tó ní ọmọ Ìpè mi kò gbẹ̀gbẹ̀. It is done. Ẹ kọ orin yẹn nígbà mẹ́ta.
Sing this song three times.
Ẹ̀mí mímọ́ mo dé o.
Holy Spirit,
Ọ̀rọ̀ mi lójú rẹ̀. Ẹ̀mí gbé ọwọ́ sókè, gbé ọwọ́ sókè.
Raise up your
Ẹ̀mí mímọ́ mo dé o. Ọ̀rọ̀ mi lójú rẹ̀. Ẹ̀mí mímọ́ ṣe mí lóore. Ìrànlọ́wọ́ mi ò gbọ́. Àwọn nígbà kejì.
Say it the second time.
Ọlọ́run Olúfẹ́mi mo dé o.
Kábíyèsí.
Ọ̀rọ̀ mi lójú. Ẹ̀mí mímọ́ ṣe mí lóore. Ọ̀yọ́. À ń kọ́ nígbà tó gbẹ̀yìn. Tó o bá ti kọ́ tán, ó máa bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́. Ó máa bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́. Ẹ̀mí mímọ́ mo dé o. Ọ̀nà ńlá. Lónìí, ayé